Junction ni ṣá. Yé! Kí ló dé? Ah ah.
Kí ló ń ṣe ẹ́ tó ń sún sẹ́yìn? O tún ti bẹ̀rẹ̀ yé, èwo ni yé?
Yé! Kí ló dé? Ah ah.
Kí ló ń ṣe ẹ́ tó ń sún sẹ́yìn? O tún ti bẹ̀rẹ̀ yé, èwo ni yé?
Ṣé fẹ́ gbọ́n ₦100 yín ni?
Mo gba ₦100 jà, mo ní kí n wá apologize ni. Sórí láàárọ̀ yẹn mo ṣe sọ̀rọ̀ sí ẹ, mo lè kọjá, ẹ̀yin Ọlọ́run kan sọ mi pé ah, mo lè sọ̀rọ̀ sí sísí yẹn ò dáa. Mo ní pé kí n wá bẹ̀. Sórí ìgbà tí mo kúrò nílé, èèyàn kan ti kọ́kọ́ ti bí mi nú. Mo wá transfer aggression yẹn sórí ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So má bínú ẹ, má bínú.
Kò sí problem, mo ò bínú. So ẹ gba ₦100?
Mi ò gba ₦100.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ara.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ìdẹ. Wo kí ṣe kémi kan ti ṣe tán bí iṣẹ́ o. Bọ̀ èmi mọ̀ pé táyìn báyìí ló máa ń ti mọ́ọ̀lì.
Ṣé ẹ ṣọ́ mi?
Mi ò ṣọ́ ẹ. Àyè ìbàyẹ̀ lèmi náà tó sí ìbàyẹ̀ lèmi náà ti ń ṣiṣẹ́. Mo ní kí n wá lẹ̀ sí ìbàgbé tó bá jáde kí n lè apologize sí ẹ. Mo lè ti ṣe tán.
Ẹ lẹ ti ṣe tán, ó dàbọ̀.
Ẹ jẹ́ ń sìn ẹ.
Ẹ?
Ẹ jẹ́ ń sìn ẹ náà.
Sinmi lọ síbo, kí ló dé? Ṣájọ wà ní.
Àjọ wa wà, àjọ máa sinra wa ni, màá lè gba nọ́mbà.
Ẹ má sìn mí, ẹ má sìn mí. Ẹ fẹ́ gba nọ́mbà ta ni? Torí ₦100 ẹ fẹ́ gba nọ́mbà mi?
Kì í ṣe tọrọ.
Ẹ wá gba ₦100 yín o. Mi ò lè torí ₦100 fún yín nọ́mbà.
Ní sùúrù, mi ò fún ₦100. Jẹ́ kí n sìn ẹ́ kí n lè gba nọ́mbà ó yí.
Ó yá, ibi tí mo lọ ẹ lè sìn mí débẹ̀.
Ibo ló ń lọ?
Ibì kan mo fẹ́ lọ ríyàn.
Ṣé bí junction tá a ti gbé kẹ̀kẹ́ ní jẹ́ ń sìn ẹ́ débẹ̀.
Ewo títí yín ṣàmúra rí ni mo lọ ẹ wò.
A ní láti mọra rí, ọjọ́ kan lèèyàn ń mọra ló ń ṣe ẹ́. Ara òun sáfara, jẹ́ kí n sìn ẹ́.
Ẹ má sìn mí.
Kí n má sìn ẹ́.
Ẹ má sìn mí. Ibi tí mò ń lọ, tó bá rí yín pẹ̀lú mi, ó máa bínú.
Ah, ṣé mo dá lọ́mọkùnrin ni?
Grandma mi mo fẹ́ lọ rí, mo ò dẹ̀ fẹ́ kọ́ rí mi pẹ̀lú ọkùnrin.
Ó dáa, mo ní báyìí wọlé, màá kàn sìn ẹ́ débẹ̀, màá lè dúró síta, bá ṣetán màá lè tún sìn ẹ́ padà sílé.
Ẹ má ṣé ti pa ní báyìí, mo ní kí ẹ má sìn mí. Mo ò bínú mọ́, ẹ máa lọ.
Kí n máa lọ. Kí n máa lọ.
Ẹ máa lọ.
O sì ní fún mi nọ́mbà yẹn náà.
Mo fún.
Wá.
Ẹ má tẹ̀lé mi o.
Ṣiṣẹ́ ohun tọrọ, kò sí wàhálà, èmi náà padà sẹ́nu iṣẹ́ nìyẹn. Àwọ̀ rí. Ọlọ́run ẹ̀ lè fa ẹ̀gàn lọ yàrá yà. Àtúpadà wá ṣẹ́ẹ̀kẹ́ lọ́la, ṣó gbọ́? Àwọ̀ rí.
Olè! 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 Olè!
Dúró, kò ní dáa fún ẹ, olóṣì, wéré, Ọlọ́run yú ẹ, tó bá yẹ kó mi tẹ̀ ẹ́ ni, máa bá tiẹ̀ jẹ́. Sisi, ṣé wàá òkè?
Mo wà òkè.
O sọ pé wàá òkè, o sọ pé wàá òkè. Ṣé kò pa kankan lára ẹ?
Kò pa kankan lára mi. Kò pa kankan lára mi. Ẹ̀rù bà mí.
Wẹ́rẹ́ ọmọ yóò. Ah, ó tiẹ̀ dáa. Àtijọ́ kò sí báyìí. Àtijọ́ kò sí. Ládùúgbò mi. Kò sí wàhálà.
Ṣé máa tẹ̀lé mi? Ẹjọ́, ẹ̀rù bà mí. Ó lè lọ dúró dè mí. Ó lè lọ dúró sí síbi iwájú bẹ̀ yẹn.
Ó lè wà ń bẹ̀ lóòótọ́. Tí bá tẹ̀lé, ṣé wàá fún mi nọ́mbà?
Ẹ jẹ́ kọ́kọ́ jẹ́jẹ́ tẹ̀lé mi ná. Kí kọ́kọ́ débi tí mò ń lọ, tó bá yẹ pé èèyàn kún kọ́.
O ṣáà sọ pé wà ókè.
Mo wà òkè, báàgì ló fẹ́ gbà lọ́wọ́ mi, mo dẹ̀ fún.
Ọ̀rá, jẹ́ kí n ṣe.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ìwọ bàtà mi.
Ẹ jẹ́ Mo fẹ́ tẹ̀lé yín lọ.
Ní sùúrù. Ní sùúrù, má tẹ̀lé mi jọ. Ọ̀yá, níṣó. Níṣó, mo wà lẹ́yìn ẹni.
Ẹsẹ̀.
Níṣó sẹ́, má wọ̀ọ́rì.
Yé! Kí ló dé?
Kí ló dé? What is it? Or what is the matter? Kí ló dé can either be used alone as just "what is it?" or to ask longer questions. When used in longer questions, it becomes "why." Examples: Kí ló dé tí o fi lọ? Why did you go? When used as why in questions, kí ló dé usually has fi used in between the noun or the pronoun and the verb. Examples of that would be Kí ló dé tí o ò fi wá? Why didn't you come? Kí ló dé tí o fi fẹ́ràn ìrẹsì? Why do you like rice? Kí ló dé tí o fi ń kọ́ èdè Yorùbá? Why are you learning Yoruba language? But sometimes native speakers omit the fi in the structures.
Kí ló dé? Ah ah.
Kí ló ṣe ẹ́ tó ń sún sẹ́yìn? O tún ti bẹ̀rẹ̀ yìí.
O tún ti bẹ̀rẹ̀. You have started again. When tún comes before a verb, it means to do something again. Bẹ̀rẹ̀ means to start. So together, o tún ti bẹ̀rẹ̀, You have started again. So you can add tún to any other verb as we have in the following examples. Tún lọ, go again. Jọ̀ọ́, tún sọ, please say it again. Wọ́n tún ti pè mí, they or he or she has called me again. In case you're taking notes for this lesson, you might want to make a sentence like Mo máa tún wò, I will watch it again, because you might need to watch this like a couple of times for you to understand some of these explanations. And by the way, in case you want to practice your Yoruba, feel free to join our community. You can sign up for the Lédè Yoruba community to practice the words that you've learnt in real conversations. You'll find details of that in the description box.
O tún ti bẹ̀rẹ̀ yé, èwo ni yé?
Ṣé fẹ́ gbọ́n ₦100 yín ni?
Mo gba ₦100 jà, mo ní kí n wá apologize ni. Sórí láàárọ̀ yẹn mo ṣe sọ̀rọ̀ sí ẹ.
Sọ̀rọ̀ sí means to speak to someone in an impolite or a rude manner. The opposite of this in some way will be bá sọ̀rọ̀, which means to speak with someone. So what word you use with sọ̀rọ̀ matters. If you use bá with sọ̀rọ̀, then it means to speak with someone. But when you use sọ̀rọ̀ sí, it means to insult. For example, mo bá Tọ́lá sọ̀rọ̀, I spoke with Tola. Mo sọ̀rọ̀ sí Tọ́lá, I insulted Tola.
Sórí láàárọ̀ yẹn mo ṣe sọ̀rọ̀ sí ẹ, mo lè kọjá, ẹ̀yin Ọlọ́run kan sọ mi pé ah, mo lè sọ̀rọ̀ sí yẹn ò dáa. Mo ní pé kí n wá bẹ̀. Sórí ìgbà tí mo kúrò nílé, èèyàn kan ti kọ́kọ́ bí, ó ti bí mi nú.
Èèyàn kan ti kọ́kọ́ bí mi nínú. Someone had already made me angry. Notice the use of bí mi nínú or bí nínú to get someone angry. Ọ̀rọ̀ yẹn ń bí mi nínú. So a noun or a pronoun usually comes between bí and nínú, except you want to use it as bínú straight. Ọ̀rọ̀ yẹn ń bí mi nínú. The matter is making me angry.
Kan ti kọ́kọ́ bí, ó ti bí mi nú. Mo wá transfer aggression yẹn sórí ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Aggression.
So má bínú ẹ, má bínú.
Kò sí problem, mo ò bínú. So ẹ gba ₦100?
Mi ò gba ₦100.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ara.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ìdẹ. Wo kí ṣe kémi kan ti ṣe tán bí iṣẹ́ o.
Ó dàbọ̀.
Bọ̀ èmi mọ̀ pé táyìn báyìí ló máa ń ti mall. Mo ti sọ pé Mi ò ṣọ́ ẹ.
Ṣé ẹ̀ ń ṣọ́ mi ni?
Àyè.
Ṣé ẹ̀ ń ṣọ́ mi ni? Are you stalking me? Ṣọ́ means to keep an eye on someone or to monitor someone's movement.
Ṣé ẹ̀ ń ṣọ́ mi ni?
Mi ò ṣọ́ ẹ. Àyè ìbàyẹ̀ lèmi náà tó sí ìbàyẹ̀ lèmi náà ti ń ṣiṣẹ́. Mo ní kí n wá lẹ̀ sí ìbàgbé tó bá jáde kí n lè apologize sí ẹ. Mo lè ti ṣe tán.
Ẹ lẹ ti ṣe tán, ó dàbọ̀.
Ẹ jẹ́ ń sìn ẹ.
Ẹ.
Ẹ jẹ́ ń sìn ẹ náà.
Ẹ jẹ́ kí n sìn ẹ́ now. Sìn is a verb that means to escort or to accompany someone or to see someone off. Examples: Ẹnìkankan ò sìn mí wá. Nobody accompanied me. Mo sin ọ̀rẹ́ mi. I saw my friend off. Mo sin ọ̀rẹ́ mi lọ sí ibùdó ọkọ̀ òfurufú. I saw my friend off to the airport.
Ẹ jẹ́ ń sìn ẹ́ náà.
Sìn mí lọ síbo? Kí ló dé? Ṣájọ wà ní.
Àjọ wa wà, àjọ máa sinra wa ni, màá dẹ̀ gba nọ́mbà.
Ẹ má sìn mí, ẹ má sìn mí. Ẹ fẹ́ gba nọ́mbà ta ni? Torí ₦100 ẹ fẹ́ gba nọ́mbà mi?
Kì í ṣe
Ẹ wá gba ₦100 yín o. Mi ò lè torí ₦100 fún yín nọ́mbà.
Ní sùúrù, mi ò fún ₦100. Jẹ́ kí n sìn ẹ́ kí n lè gba nọ́mbà ó yí.
Ó yá, ibi tí mo lọ ẹ̀ lè sìn mí débẹ̀.
Ibo ló ń lọ?
Ibì kan mo fẹ́ lọ ríyàn.
Ṣé bí junction tá a ti gbé kẹ̀kẹ́ ní jẹ́ ń sìn ẹ́ débẹ̀.
Ewo títí yín ṣàmúra rí ni mo lọ ẹ wò.
A ní láti mọra rí, ọjọ́ kan lèèyàn ń mọra ló ń ṣe ẹ́, ara òun sáfara, jẹ́ kí n sìn ẹ́.
Ẹ má sìn mí.
Kí n má sìn ẹ́.
Ẹ má sìn mí. Ibi tí mò ń lọ, tó bá rí yín pẹ̀lú mi, ó máa bínú.
Ah, ṣé mo dá lọ́mọkùnrin ni?
Grandma mi mo fẹ́ lọ rí.
Grandma mi ni mo fẹ́ lọ rí. Rí here means to see someone. There's probably a matter you need to talk over with someone, and then you use rí in that case because there is already something you're talking about. But we would use kí if it is just a friendly visit. Examples: Mo lọ rí ọ̀rẹ́ mi ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. I went to see my friend last weekend. This implies that we probably discussed the matter. But when I say mo lọ kí ọ̀rẹ́ mi ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá, then it means I went to pay a friendly visit to my friend last weekend.
Grandma mi mo fẹ́ lọ rí, mo ò dẹ̀ fẹ́ kọ́ rí mi pẹ̀lú ọkùnrin.
Ó dáa, mo ní bá ẹ wọlé, màá kàn sí ẹ débẹ̀, màá lẹ̀ dúró síta, bá ṣe tán, màá lẹ̀ tún sí ẹ padà sílé.
Ẹ má ṣé ti pa ní báyìí, mo ní kí ẹ má sìn mí.
Ó, kí n máa lọ.
Mo ò bínú mọ́, ẹ máa lọ.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
O sì ní fún mi nọ́mbà yẹn náà.
Mo fún.
Wá.
Ẹ má tẹ̀lé mi o.
Yoruba is a strictly tonal language, and you might have noticed she said "Ẹ má tẹ̀lé mi" and then "Ẹ má lọ." Ẹ má tẹ̀lé mi o. Má lọ is keep going. Má tẹ̀lé mi, don't follow me. So if you want to tell someone to do something, like, okay, you can go ahead and do this, you say má lọ, you can go, okay? But má lọ, don't go.
Ẹ má tẹ̀lé mi o.
Sisi ohun tọrọ.
Sisi Ontoro, the lady with the dimples. So toro in Yoruba is dimples. Mo ní toro, I have dimples. Mo fẹ́ràn toro ẹ, I love your dimples.
Sisi ohun tọrọ. Kò sí wàhálà, èmi náà padà sẹ́nu iṣẹ́ nìyẹn. Àwọ̀ rí. Ọlọ́run ẹ̀ lè fa ẹ̀gàn lọ yàrá yà. Àtúpadà wá ṣẹ́ẹ̀kẹ́ lọ́la, ṣó gbọ́? Àwọ̀ rí.
Olè, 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 olè.
Dúró, kò ní dá fún ẹ, olóṣì, wéré, Ọlọ́run, Ọlọ́run yọ ẹ, tó bá yẹ kó mi tẹ̀ ẹ́ ni, máa bá tiẹ̀ jẹ́. Sisi, ṣé wà ókè?
Mo wà ókè.
O sọ pé wà ókè, o sọ pé wà ókè. Ṣé kò pa kankan lára ẹ?
Kò pa kankan lára mi, kò pa kankan lára mi. Ẹ̀rù bà mí.
Ẹ̀rù ń bà mí, I'm scared. Ẹ̀rù ń bà mí láti lọ, I'm scared to go.
Ẹ̀rù bà mí.
Wẹ́rẹ́ ọmọ yóò. Ah, ó tiẹ̀ dáa. Àtijọ́ kò sí báyìí. Àtijọ́ kò sí. Ládùúgbò mi. Kò sí wàhálà.
Ṣé má tẹ̀lé mi? Ẹ jọ̀ọ́, ẹ̀rù bà mí. Ó lè lọ dúró dè mí. Ó lè lọ dúró sí síbi iwájú bẹ̀ yẹn.
Ó lè wà ń bẹ̀ lóòótọ́. Tí bá tẹ̀lé sí àpò nọ́mbà.
Ẹ jẹ́ kọ́kọ́ jẹ́jẹ́ tẹ̀lé mi ná. Kí n kọ́kọ́ débi tí mò ń lọ, tó bá yẹ pé èèyàn kún kọ́.
O ṣáà sọ pé o wà ókè.
Mo wà òkè, báàgì mi ló fẹ́ gbà lọ́wọ́ mi, mo dẹ̀ fún.
Ọ̀rọ̀ jẹ́ kí n ṣe ẹ.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ìwọ bàtà mi.
Ẹ jẹ́ Mo fẹ́ tẹ̀lé yín lọ.
Ní sùúrù. Ní sùúrù, má tẹ̀lé mi jọ. Ọ̀yá níṣó. Níṣó, mo wà lẹ́yìn ẹni.
Ẹsẹ̀.
Níṣó sẹ́, má wọrí.
Nìṣó simply means let's go or after you. Mo wà lẹ́yìn ẹ, I am behind you.
Níṣó sẹ́, má wọrí.
Kí ló dé? Ah ah.
Kí ló ń ṣe ẹ́ tó ń sún sẹ́yìn? O tún ti bẹ̀rẹ̀ yé, èwo ni yé?
Ṣé fẹ́ gba ₦100 yín ni?
Mo gba ₦100 jà, mo ní kí n wá apologize ni. Sórí láàárọ̀ yẹn mo ṣe sọ̀rọ̀ sí ẹ, mo lè kọjá, ẹ̀yin Ọlọ́run kan sọ mi pé ah, mo lè sọ̀rọ̀ sí yẹn ò dáa. Mo ní pé kí n wá bẹ̀. Sórí ìgbà tí mo kúrò nílé, èèyàn kan ti kọ́kọ́ bí, ó ti bí mi nú. Mo wá transfer aggression yẹn sórí ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So má bínú ẹ, má bínú.
Kò sí problem, mo ò bínú. So ẹ gba ₦100?
Mi ò gba ₦100.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ara.
Ẹ ní ìdẹ.
Mo ò ní ìdẹ. Wo, kí ṣe kémi kan ti ṣe tán bí iṣẹ́ o. Bọ̀ èmi mọ̀ pé táyìn báyìí ló máa ń ti mọ́ọ̀lì.
Ṣé ẹ ṣọ́ mi?
Mi ò ṣọ́ ẹ. Àyè ìbàyẹ̀ lèmi náà, tó sí ìbàyẹ̀ lèmi náà ti ń ṣiṣẹ́. Mo ní kí n wá lẹ̀ sí ìbàyẹ̀ pé tó bá jalè kí n lè apologize sí ẹ. Mo lè ti ṣe tán.
Ẹ lẹ ti ṣe tán, ó dàbọ̀.
Ẹ jẹ́ ń sìn ẹ.
Ẹ?
Ẹ jẹ́ ń sìn ẹ náà.
Sìn mí lọ síbo, kí ló dé? Ṣájọ wà ní.
Àjọ wa, wà á jọ máa sinra wa ni, màá dẹ̀ gba nọ́mbà.
Ẹ má sìn mí, ẹ má sìn mí. Ẹ fẹ́ gba nọ́mbà ta ni? Torí ₦100 ẹ fẹ́ gba nọ́mbà mi.
Kì í ṣe tọrọ.
Ẹ wá gba ₦100 yín o. Mi ò lè torí ₦100 fún yín nọ́mbà.
Ní sùúrù, mi ò fún ₦100. Jẹ́ kí n sìn ẹ́ kí n lè gba nọ́mbà ó yí.
Ó yá, ibi tí mo lọ ẹ lè sìn mí débẹ̀.
Ibo ló ń lọ?
Ibì kan, mo fẹ́ lọ ríyàn.
Ṣé bí junction tá a ti gbé kẹ̀kẹ́ ní jẹ́ ń sìn ẹ́ débẹ̀.
Ewo títí yín ṣàmúra rí ni, mo lọ, ẹ wò.
A ní láti mọra rí. Ọjọ́ kan lèèyàn ń mọra ló ń ṣe ẹ́. Ara òun sáfara, jẹ́ kí n sìn ẹ́.
Ẹ má sìn mí.
Kí n má sìn ẹ́.
Ẹ má sìn mí. Ibi tí mò ń lọ, tó bá rí yín pẹ̀lú mi, wọ́n máa bínú.
Ah, ṣé mo dá lọ́mọkùnrin ni?
Grandma mi mo fẹ́ lọ rí, mo ò dẹ̀ fẹ́ kọ́ rí mi pẹ̀lú ọkùnrin.
Ó dáa, mo ní bá ẹ wọlé, màá kàn sìn ẹ́ débẹ̀, màá lẹ̀ dúró síta, bá ṣe tán, màá lẹ̀ tún sìn ẹ́ padà sílé.
Ẹ má, ṣé ti pa ní báyìí? Mo ní kí ẹ má sìn mí.
Ó, kí n máa lọ.
Mo ò bínú mọ́, ẹ máa lọ.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
O sì ní fún mi nọ́mbà yẹn náà.
Mo fún.
Wá.
Ẹ má tẹ̀lé mi o.
Sisi ohun tọrọ, kò sí wàhálà, èmi náà padà sẹ́nu iṣẹ́ nìyẹn. Àwọ̀ rí. Ọlọ́run ẹ̀ lè fa ẹ̀gàn lọ yàrá yà. Àtúpadà wá ṣẹ́ẹ̀kẹ́ lọ́la, ṣó gbọ́? Má worry.